Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí níbi gbogbo tẹ̀tí náà fàní láti máa wo ìkànnì BGI TV Yorùbá. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló dé sójú ìròyìn àti sétí ìgbọ̀nyín láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kàn lóní ìròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó tó sí nínú ìròyìn náà. Àwọn ìgbìmọ̀ ètò ìdájọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà ti forúkọ adájọ́ kékeré ẹkùn ránṣẹ́ sí ààrẹ lónìí fún ẹni tí yóò jẹ́ adájọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Èèyàn kan ló ti fi ìwé ìpẹ̀jọ́ pé gómìnà ìpínlẹ̀ Èkó yun Gómìnà Olúṣọlá Sanwó-Olú fún ilé ẹ̀kọ́ rẹ̀ ilé tó dà wó lulẹ̀ tí wọ́n sì ń béèrè owó tó tó bílíọ̀nù 11 náírà. Àwọn ọlọ́pàá ni wọ́n ti ṣẹ́ lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe yìnbọn pa awakọ̀ àjàgbé-ejò kan ní ìlú Abia. Àwọn ọmọ gànfẹ́ ṣe ìkọlù sí ọkọ̀ BRT ní ìpínlẹ̀ Èkó tí wọ́n sì ṣe ìlọ́nilọ́wọ́gbà pẹ̀lú àwọn tí wọ́n wà nínú ọkọ̀ ọ̀hún. Ilé-ẹjọ́ ní ìpínlẹ̀ Èkìtì ti dá ìkan lára àwọn Fúlàní eléyìí tó ṣe ìkọlù sí inú oko kan sílẹ̀ nígbà tí wọ́n ní kó lọ san owó ìtanràn tó tó 80,000 náírà. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ìgbìmọ̀ tó ń ṣàkóso ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún NJC, òun náà ni wọ́n ti fi orúkọ adájọ́ kékeré ẹkùn ránṣẹ́ sí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, yún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti lè rọ́pò ẹni tí yóò máa kógbà rẹ̀ wọlé kúrò lórí àlééfà ọ̀hún náà. Adájọ́ Kudirat Kékeré Ẹkùn òun náà ni wọ́n fẹnu kò lónìí ọjọ́ Ẹtì Friday láti lè fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí Bọ́lá Ahmed Tinubu láti lè bọ́wọ́ lò ó fún ẹni tí yóò jẹ́ adájọ́ àgbà tí ó ń bọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìgbésẹ̀ eléyìí náà ni wọ́n gbé ní ọjọ́bọ̀ Thursday àná lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé ẹlẹ́ẹ̀kẹfà lé ní ọgọ́rùn-ún irú rẹ̀ eléyìí tí adájọ́ àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà yùn Olúkáyọ̀dé Àríwọ́lá tó léwájú rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé ọ̀hún náà láti lè mọ ẹni tí yóò máa gba ipò rẹ̀ lẹ́yìn ìgbà tí yóò bá fi orí oyè ọ̀hún náà sílẹ̀. Ẹni tó jẹ́ adarí fọ́rọ̀ ìròyìn fún àjọ tó ń rí sí ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, Sọjí Oyè, ló ṣíṣọ lójú eléyìí fáwọn akọ̀ròyìn lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé ọ̀hún náà wípé àwọn ti fẹnukò lórí adájọ́bìnrin Kúdíràtì Kékeré Ẹkùn láti jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀wẹ̀, ní ọjọ́ 22 oṣù tá a wà nínú rẹ̀ yìí, ọjọ́bọ̀ Thursday, òun náà ní ìṣàkóso adájọ́ àgbà Àríwọ́lá yóò tẹnubẹ́po láti ìgbà tó ti wà lórí àlééfà ní àti ìgbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti yàn sórí ipò ọ̀hún. Àwọn tó ní ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Èkó, èèyàn Pauline Ẹ̀bùọ̀gù àti ọkọ rẹ̀ Daniel Ẹ̀bùàgù, òun náà ni wọ́n ti fi ìwé ìpẹ̀jọ́ òní bílíọ̀nù 11 náírà pé gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú, lórí àwọn ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ kan àti àwọn èèyàn mẹ́fà pẹ̀lú ló fi wọ́ wọn lọ sí ilé ẹjọ́ ní ilé ẹjọ́ gíga tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó ọ̀hún náà lẹ́yìn ìgbà tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n da ilé ẹ̀kọ́ wọn tó wà ní agbègbè Ìlàsàn Lẹ́kì tí wọ́n dà wó lulẹ̀. Ìwé ìpẹ̀jọ́ ọ̀hún náà ni ó gbé ọjọ́ 16 oṣù kejì ọdún 2024 ló gbé lérí níbi tí agbẹjọ́rò wọn, ìyún agbẹjọ́rò Babátúndé Adémọ́yọ̀, tí ó ń ṣojú àwọn méjèèjì yìí ni wọ́n kó gbogbo àwọn ìwé ilẹ̀ àti ìwé ilé ọ̀hún náà lọ sí ilé ẹjọ́ níbi tí wọ́n ti ń pè ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ètò ìdájọ́ ní ìpínlẹ̀ ọ̀hún náà àti àwọn tó ní ṣe pẹ̀lú ètò ilé kíkọ́ ní ìpínlẹ̀ Èkó, akọ̀wé ìjọba ìpínlẹ̀ Èkó, alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun ìdàgbàsókè àwọn agbègbè àti ilé kíkọ́ náà ni wọ́n pe gbogbo wọn ní ẹjọ́ lọ sí ilé ẹjọ́ ọ̀hún náà ní ọjọ́bọ̀ Thursday àná yìí. Òun náà ni wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé ilẹ̀ ọ̀hún náà ni àwọn rà lọ́wọ́ mọ̀lẹ́bí Ẹlẹ́gùṣì nígbà tí àwọn rà tí wọ́n sì ní àwọn ìwé ẹ̀rí.
Mọ́ jẹ́ nìṣó, tí ó fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ní ilẹ̀ ọ̀hún náà, tí kò sì sí wípé ilẹ̀ ọ̀hún náà ni ó wà lábẹ́ ìjọba tàbí ó wà lójúndò èyí tí afárá omi gbọ́dọ̀ gbà kọjá. Wọ́n sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn Adémọ̀yọ̀ tó fìdí ẹ̀ múlẹ̀ pé pẹ̀lú gbogbo ìgbìyànjú ọba Saheed Ẹlẹ́gùṣì nínú ìwé tó kọ wípé lóòótọ́ ni àti lódodo, ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n tún tẹ̀síwájú láti wó ilé ẹ̀kọ́ ọ̀hún náà. Ẹ̀wẹ̀, wọ́n ti wá wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó lọ sí ilé ẹjọ́ lórí bí wọ́n ṣe ń béèrè owó tó tó bílíọ̀nù 11 náírà owó gbà má bínú fún bí wọ́n ṣe da ilé ẹ̀kọ́ ọ̀hún náà wó lulẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Abia òun náà ni wọ́n ti yọwọ́ yọsẹ̀ wípé ọwọ́ àwọn rèé funfun nílẹ̀, wọn ò náwó nínú gbígbẹ̀mí ìkan lára àwọn awakọ̀ àjàgbé-ejò tí ó wakọ̀ ní òpópónà ní agbègbè Aba ní ọjọ́rú Wednesday yìí tí àṣìta ìbọn tó bá. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà, ASP Maureen Chinaka, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́bọ̀ Thursday ní ọ̀sán àná. Gẹ́gẹ́ bí ìròyìn náà tó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn kan ni ó bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní agbègbè orí afárá ní síbẹ̀ ní agbègbè Aláòjì ní ìlú Aba ọ̀hún náà tí àṣìta ìbọn tó sì bá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn òfegè kan ló ti ń jẹyọ jáde tí wọ́n sọ wípé àwọn ikọ̀ ọmọ ogun IPOB òun náà ni wọ́n gbiná kárí pẹ̀lú àwọn ọlọ́pàá. Ẹ̀wẹ̀, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún náà ló ti fìdí ẹ̀ múlẹ̀ pé kò sí ìròyìn kan tàbí àkọọ́lẹ̀ kankan wípé àwọn ọlọ́pàá ni wọ́n gbiná kárí pẹ̀lú àwọn ọmọ ogun IPOB, ṣùgbọ́n àwọn ìròyìn kan jẹyọ jáde wípé àwọn èèyàn kan ló bẹ̀rẹ̀ sí ní yìnbọn ló ní kíkankíkan ní agbègbè eléyìí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà fi ṣẹlẹ̀. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé iṣẹ́ ìwádìí ló ti ń lọ síwájú sí i. Àwọn wá rọ gbogbo àwọn aráàlú tí wọ́n bá ní àwọn ẹ̀rí máa jẹ́ ìníṣó tó fìdí múlẹ̀ láti kàn sí iléeṣẹ́ ọlọ́pàá. Àwọn ọmọ gànfẹ́ kan ni wọ́n ti ṣe ìkọlù sí ọkọ̀ akérò ńlá kan tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Èkó tí gbogbo èèyàn mọ̀ sí ọkọ̀ BRT lásìkò ìgbà tí ó rìnrìn àjò láti Mile 2 lọ sí Lagos Island, níbi tí àwọn ọmọ gànfẹ́ kan tí wọ́n ti ṣe ìkọlù sí ọkọ̀ yìí ní ọ̀sán gangan. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni ó ṣẹlẹ̀ ní agbègbè Alábàsúrù níbi tí àwọn ọmọ gànfẹ́ yìí tí wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìní lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n wà nínú ọkọ̀ bọ̀gìnì BRT yìí. Àwọn fọ́nrán fídíò náà ló gba orí ẹ̀rọ ayélujára kan láti ọjọ́bọ̀ Thursday àná yìí níbi tí àwọn ọmọ gànfẹ́ ọ̀hún náà tí wọ́n ti fọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn gíláàsì ọkọ̀ ọ̀hún náà tí wọ́n sì wọnú ọkọ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sáàrẹ sí gómìnà ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbéròyìn síta, ìyún Jubril Gawat, òun náà ló kéde eléyìí nínú àtẹ̀jáde rẹ̀ tó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ tí wọ́n sì sọ pé iṣẹ́ ìwádìí ti ń lọ láti ọwọ́ àwọn ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì ti sọ wípé àwọn wọ́ ẹni 20 ọdún kan tó jẹ́ Fúlàní darandaran tí orúkọ rẹ̀ ń jẹ́ Muhammadu Bello lọ sí ilé ẹjọ́ májísírèètì tí ń bẹ ní Adó Èkìtì lórí ìwà láabi eléyìí tó wù bí ó ṣe fi àwọn màálù rẹ̀ jẹ àwọn oko eléyìí tí ó tó mílíọ̀nù 3.8 náírà tó jẹ́ ti àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kan. Ẹni tí ó jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́pàá ní ilé ẹjọ́, ìyún Inspector Elijah Adéjàre, òun náà ló ń ṣiṣọ́ lójú eléyìí lẹ́yìn ìgbà tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ lọ́jọ́bọ̀ Thursday. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí náà ni arákùnrin yìí ṣẹ̀ ní ọjọ́ 10 oṣù kẹjọ ọdún tí a wà nínú rẹ̀ yìí ní agbègbè Ìdó Ilé. Adéjàre òun náà ni ó wá sọ wípé arákùnrin náà ni ó fi àwọn màálù rẹ̀ jẹ àwọn èrè oko tó tó 300,000 300,000 naira tó jẹ́ ti àgbẹ̀ arókòsọ̀rọ̀ Àwíyé Olúṣọlá. Bákan náà ni ó tún da àwọn màálù rẹ̀ lọ sí inú oko Òní Samson tí wọ́n jẹ èrè oko tó tó mílíọ̀nù 2.8 náírà 2.8 million naira. Bákan náà tún da àwọn ẹran rẹ̀ lọ sí inú oko Ìgbàlájọbí Adéyọ̀nù tí wọ́n jẹ èrè oko eléyìí tó tó 300,000 náírà, ₦300,000, àti tó tún da àwọn màálù rẹ̀ lọ sí inú oko Akínọlá Sunday tí wọ́n jẹ àwọn èrè oko tó tó 400 ẹgbẹ̀rún náírà, ìyún ₦400,000. Ẹ̀wẹ̀, nígbà tí wọ́n gbé ẹjọ́ ọ̀hún náà lọ sí ilé ẹjọ́ májísírèètì ni wọ́n sọ pé ó jẹ̀bi lábẹ́ òfin ìpínlẹ̀ Èkìtì ti tọdún 2021. Adéjàre ló wá sọ fún ilé ẹjọ́ ọ̀hún náà láti sún ìgbẹ́jọ́ ọ̀hún náà síwájú sí láti lè rí wípé wọ́n ṣe ìtọpinpin ọ̀rọ̀ ọ̀hún náà, kóun sì lè mú àwọn ẹlẹ́rìí mọ́ jẹ́ nìṣó wá sí ilé ẹjọ́ ọ̀hún náà. Ẹ̀wẹ̀, wọ́n ti wá ṣèlérí lẹ́yìn ìgbà tí adájọ́ májísírèètì ìyún Ọ̀gbẹ́ni Bánkọ́lé Olúwaṣànmí tó ṣe ìdájọ́ ọ̀hún náà, tó gbé ìdájọ́ ọ̀hún náà kalẹ̀, tó sì yọ̀ǹda Fúlàní darandaran ọ̀hún náà pé kí ó lọ san owó tó tó ₦800,000 gẹ́gẹ́ bí owó ìtanràn èyí tí ìwà tí ó wù, kó sì wá máa jẹ́jọ́ lẹ́yìn eléyìí. Ẹ̀wẹ̀, wọ́n ti sún ìgbẹ́jọ́ náà síwájú sí i. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Fún àwọn ìròyìn síwájú sí àti ètò ọlọ́lọ́kanòjọ̀kan, ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ti Instagram, gbàgede ìmọ̀_22, bákan náà lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Fún nǹkan tàbí kejì tàbí ìpolówó ọjà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yín yìí. Yóò ṣe ṣe Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí ojú ìwòran yín àti sétí ìgbọ́n. Akópin ẹsẹ̀, ó dàárọ̀.
Audio Jungle.